Ọmọ Yorùbá, Olóyè Sunday Igbòho ti ní ká wà alert o, security alert lélẹ́yìí látẹnu Olóyè Adéníyì Sunday Igbòho Òòṣà, látẹnu bàbá wa Olóyè Sunday Igbòho. Wọ́n ní security alert lélẹ́yìí, ká tètè wá mú wá sétí gbọ́ yín kó má bàa pa ọmọ Yorùbá lára. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé àìpẹ́ láìpẹ́ ni àwọn wèrè agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n fẹ́ ṣọṣẹ́ ní ìdí ayùn rẹ̀, tó sì jẹ́ pé àṣírí wọn tú, tó jẹ́ pé Ọlọ́run bá wa tú àṣírí wọn lé Olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣé ẹ dẹ̀ mọ̀ pé lẹ́yìn tí àṣírí wípé agbègbè bíi mẹ́ta kan nílùú Ìbàdàn ní àwọn wèrè aráabí yìí sá pamọ́ sí, ṣọ̀gbọ́n Olóyè Sunday Ìgbòho gbégbèsè, tí bàbá Olúbàdàn náà gbégbèsè láti fi jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá pé ọmọ Adéyẹmọ ń bẹ lẹ́yìn wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn tí ọmọ Adéyẹmọ ti tú àṣírí méjèèjì yẹn, another way, another tactics, another ọ̀nà ni àwọn aráabí tún ti lò báyìí? Ṣé wá rí ìkìlọ̀ rèé o, ẹ dákun, ẹ wà ní ìkíyèsára gidigidi, gbogbo ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé ẹ wo, wọ́n tún ti fẹ́ máa lo kẹ̀kẹ́ márúwá fi ṣiṣẹ́ láabi nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí intel wa ṣe sọ fún wa, wọ́n ti tẹ àwọn àdó olóró kan, ìyẹn IED, sí ara àwọn kẹ̀kẹ́ márúwá kọ̀ọ̀kan. Ṣe rí IED yìí, òun ní àdó olóró tó jẹ́ wípé wọ́n máa fi ṣọṣẹ́ tí àwọn èèyàn máa ń dè mọ́ra tó bá tún wọ aṣọ lé lórí, tó jẹ́ pé ẹ̀ kàn déédéé rí pé ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n á gbọ́ pé ọjà jóná, ọjà laná. Àdó olóró yìí ni wọ́n dè mọ́ra. Nísìnyí wọ́n wá dè mọ́ra mọ́ nígbà tó rí pàṣírí ti tú, wọ́n ti wá dè mọ́ ara márúwá báyìí báyìí. Ṣé wá rí tí wọ́n bá dè mọ́ra, wọ́n á rí mọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó rí pé àwọn ọmọ Yorùbá àti já ọgbọ́n yẹn, àti tú àṣírí wọn, ẹ̀rọ ọmọ tó wá lò báyẹn sì, wọ́n wá bẹ̀rẹ̀ sí rírí IED, wọ́n rò rí mọ́ ara márúwá. Kódà ṣé wá rí ọgbọ́n òṣì tí wọ́n lò rí o, tó bá ti rí ibi tí àwọn èrò pọ̀ sí, ṣàdédé ni márúwá tí wọ́n rí IED sí lára yìí á kò déédé wá síwájú wọn, á wá park, á wá ṣe bí ẹni pé nǹkan bàjẹ́ nínú márúwá yẹn. Ẹ kàn déédé rí pé ó tù ní kó tú ó, ó fẹ́ gbìyànjú láti jẹ́ kí àdó olóró yẹn dún gbàmù ni. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti kófìrí ẹ̀, ẹ tètè yá bùṣọ, ẹ bùṣọ, ẹ má jẹ́ kí ó gbé ẹsẹ̀ rárá rárá. Kódà tó bá ṣeé ṣe ni ẹ rà á lẹ̀, ẹ mú sílẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ bá wí. Bẹ́ẹ̀ nísìnyí márúwá, ìyẹn transportation ni wọ́n ń lò tí wọ́n fẹ́ fi máa ṣiṣẹ́ láabi sìn. Àkọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe mọ̀ pé la kọ́kọ́ gbọ́ pé wọ́n ń lo drone, ìyẹn tó máa ń fò lókè. Bẹ́ẹ̀ kò pẹ́ kò jìnnà ni wọ́n tún lo charger, tí jẹ́ pé wọ́n ti gbìyànjú láti fẹ́ ṣe yẹn nínú ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí. Fún ìdí èyí, Olóyè Sunday Igboho ti ní ká wà ní ìkíyèsára o pẹ̀lú kẹ̀kẹ́ márúwá. Yálà ó lọ kí yídì ní o tàbí òun jáde, wà ní ìkíyèsára gidigidi. Tó bá jẹ́ pé ó possible kó má gun márúwá tàbí ọkọ̀, kó wọ ọkọ̀ lọ, nítorí ẹ̀mí ò láàrọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ò l'option ju kó gun márúwá lọ, wà ní ìkíyèsára gidigidi, nítorí ọ̀nà táwọn aráabí tún fẹ́ lò rèé o. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ yìí náà ni àṣírí ti chájì yẹn tú, tó jẹ́ pé Olóyè Sunday Igboho ṣàná ló tú àṣírí wọn yẹn, tó jẹ́ pé wọ́n ti rí àdó olóró tí ẹbí tó bá yàgà plug ẹ̀ sínú nọ́mbà yìí, ó máa dún gbàmù ni, tó jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àṣírí padà tú ni. Now ìdí rèé o tá a tún fi ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ gbogbo ọmọ Yorùbá wípé kẹ́ ẹ wà ní ìkíyèsára gidigidi, nítorí ara àwọn ọ̀nà táwọn aráabí ń lò rèé láti fẹ́ ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Ara ìgbésẹ̀ tí wọ́n gbé rèé láti fẹ́ wọlé sí wa lára nílẹ̀ Yorùbá, tí ó sì jẹ́ pé Ọlọ́run ò gbà fún wọn. Ara ìdí tá a fi pariwo pé Olóyè Sunday Igboho kò ṣeé filẹ̀ nìyẹn, nítorí wípé bíi mẹ̀sáyà ló jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pariwo à.
Ó ti dalẹ̀ Yorùbá ni, kò ohun tó gbájúmọ́ kọ́ ló wá ń ṣe mọ́, ó ti tẹ̀lé bàbá Tinubu. Ìyẹn ò dí iṣẹ́ àti èròǹgbà tí olóyè Sunday Igboho ní, kò dí lọ́wọ́ o sí ojúṣe ẹ̀. Ìdí rèé tá a fi pariwo pé olóyè Sunday Igboho nìkan ni ẹni tí ọkàn wa balẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ a tún fi àsìkò yìí sọ fún gbogbo àwa yálà mùsùlùmí ni o tàbí kìrìsìtẹ́nì, ohun tó bá ti papọ̀ mọ́ iná gbé, yálà bóyá èèyàn kan wá ṣáàjì ni àbí àwọn kan dọ́gbọ́n ní pé ẹ jẹ́ kí n sáré test kínní, ẹ má fààyè gbà o, ẹ má fi àyè gbà wọ́n rárá rárá rárá, nítorí ọgbọ́n tí wọ́n ń lò rèé, ète tí wọ́n ń lò rèé tí wọ́n fẹ́ fi máa wọlé sí wa lára. Ṣùgbọ́n àwa náà ti yarí o, àwa náà ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ bákan náà, à ń fẹ́ àsìkò yìí sọ fún gbogbo àwọn tó jẹ́ pé ẹni wá fa wófò, wọ́n like fà gan. Bẹ́ẹ̀ wọ́n like fà gan. Tẹ́ ẹ bá ti róní márúwá tó sọ pé ẹ dákun, ẹ jẹ́ n tì í síwájú, ẹ ní ìkíyèsára o. Bẹ́ẹ̀ ni, ẹ ní ìkíyèsára gidigidi, nítorí wípé wọ́n ń dọ́gbọ́n gbé ẹni yẹn lọ ni tí ò bá tètè mọ̀. Ìdí rèé tá a fi tètè pariwo sí gbogbo àwọn ọmọ Yorùbá pé security alert rèé, a ní láti wà ní ìkíyèsára gidigidi. Fún ìdí èyí, gbogbo ọmọ Yorùbá, ajá máa ṣàtìlẹ́yìn fún olóyè Sunday Igboho, nítorí wípé iṣẹ́ tó lódùmarè gbélé lọ́wọ́ òun ló sì ń ṣe. Iṣẹ́ tó lódùmarè gbélé lọ́wọ́ ló ń ṣe, kò yà bàrà rárá rárá, tàbí pé ó fẹ́ kọsẹ̀. Ọmọdé yẹn mọ kọsẹ̀ ní pé ó fẹ́ yà bàrà sí ibi ibòmíràn láyé. Bẹ́ẹ̀ yálà bóyá ẹ gbàgbé kan kọjá ni, ẹ wá rí ibi inú ibi tó dá wórówóró tí wọ́n wá to márúwá jọ síbẹ̀. Ẹ tẹsẹ̀ mọ́rí o, ẹ yá tẹsẹ̀ mọ́rìn, nítorí èròǹgbà wọn ò dáa rárá rárá. Ta ló lè sọ pé márúwá, tàbí ta ló lè rọkọ̀ sí pé márúwá ni wọ́n á tún máa lò báyìí? Ìdí tá a fi gbọ́dọ̀ wà ní ìkíyèsára nìyẹn o. Nítorí ṣé rí eléyìí tá a mú wá fún yìí, ṣe rí ìbádára kẹ́ ẹ mú lò, nítorí ọ̀pọ̀lọpọ̀ á máa ní kí ni propaganda ni, wọ́n ń wá views ni, wọ́n ń wá kiri kan ni. Irọ́ o, kò síbi tá a fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ju pé ìfẹ́ tí ọmọ Adéyẹmọ ní, tí olóyè Sunday Igboho ní, ló ní ká máa sọ síta, ló ní ká tètè yá máa pariwo ẹ̀ síta wípé gbogbo ọmọ Yorùbá ká wà ní ìkíyèsára gidigidigidi, nítorí ọ̀nà táwọn ará bíi tún fẹ́ lò fi ṣọṣẹ́ òun lélẹ́yìí. Bẹ́ẹ̀ ṣe é mọ̀ pé àwọn bàbá yìí, olóyè Sunday Igboho, wọn kì í èèrà tí ò lọ́mọ nínú. Àwọn bàbá yìí ò kì í parọ́ wá sọ gbogbo ibi tí àwọn wèrè fẹ́ gbà ṣiṣẹ́ ni. Tẹ́ ẹ bá gbàgbé, bàbá wa Professor Banji Akíntóyè, bàbá kọ́lọ́lọ́rẹ́ mi, àwọn gan ti fìgbà kan sọ rí wípé gbogbo àwọn olórí wa àti àwọn tọ̀pọ̀lúlù, àwọn olówó ọlọ́rọ̀, pé àwọn yẹn ni àwọn agbésùnmọ̀mí ń target, àwọn ni wọ́n fojú sí lára. Tẹ́ ẹ bá gbàgbé, àwa náà ti mú wá sórí ètò rí níbi tá a ti sọ pé kí àwọn ọba wa àti àwọn ẹlẹ́sìn àti gbogbo àwọn afọbajẹ pẹ̀lú àwọn olówó ìlú kí wọ́n lọ múra dáadáa, kí wọ́n lọ múra dáadáa, nítorí ọ̀nà táwọn aráabí fẹ́ gbà nìyẹn. Bẹ́ẹ̀ bàbá Professor Banji Akíntóyè tú àṣírí ẹ̀. Ẹ wo ọmọ Yorùbá, ìdí tá a fi gbọ́dọ̀ wà ní ìkíyèsára gidigidi rèé o. Oòduà Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Tó àwa ní jù báyìí lọ lórí ètò wa o, ẹ bá wa like, a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, ẹ share, atẹ́lẹsẹ̀ ẹ sì máa bẹ̀rẹ̀ wò, ẹ subscribe. Gbogbo ẹ tó bá wà láòdì dé, ẹ comment, ó máa láòdì dé bá láfi kì í pé God bless Yorùbá Nation, Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.